Happy Golden Jubilee.
Bàbá ẹ dúpẹ́.
Bùnmi Aya Balógun at 50.
Bàbá ẹ dúpẹ́.
Èyí March 31
Is your day.
Ọ̀pọ̀ ló fẹ́ ṣọjọ́ èmi o.
Ṣùgbọ́n ti dẹni àná.
Bùnmi, àwọn kan fẹ́ ṣe Golden Jubilee.
Ṣùgbọ́n ti dẹni àná.
Kì í ṣe pé òfin yọ̀wọ̀.
Ọpẹ́ ló fi ń dá.
Aya Balógun máa gbọ́nà sí àmì. Kì í ṣe pé òfin yọ̀wọ̀.
Ọpẹ́ ló fi ń dá. Èrò ọ̀tá nínú ilé ẹ, bàbá sọ́dà sán. Ó gbé ẹ lékè àwọn kẹ́ni màmá ni. Àwọn afojúfẹ́ni, máfọkànfẹ́ni, ẹ̀gún ògún ẹlẹ́sẹ̀ kó tó di kó yọ. Bùnmi àrídùnnú ló jẹ́ láàrin àwọn ọ̀rẹ́. Nílé tàbí ẹ, nílé àná, kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn bí tí wù kó mọ́. Ó tọrọ ọmọ, ó fún ẹ lọ́mọ, àrídùnnú. Ọkọ tó fàyà dénú bí bàbá tó bí mi. Òun lè dùmarè yàn fún ẹ bí adé orí. Èmi ló níyàn sí bó ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ lórí. Olúwàbùnmi ká má fọ̀rọ̀ gùn, ọ̀rọ̀ ẹ ti já sọpẹ́. Orin ọpẹ́ rèé o látẹnu Jẹ́gẹ́dẹ́, kí wọ́n ṣá máa jókòó ṣá máa yọ̀. Ọmọ lọ́pẹ́ ṣọpẹ́ lọ.
Wàá gbà yìí. Ọmọ ẹ̀mí. Olúwàbùnmi ra tata yìí. Aya Balógun yẹnu ó máa gbẹ. Sáìdì mi ra tata, òyìnbó ọlọ́kọ̀. Sáìdì ìyẹn ní Manchester. Babaláyé tó ń ta mọ́tò tó fi mọ́tò tọrẹ. Òyìnbó ọlọ́kọ̀ yé mo bá ròde pẹ̀lẹ́, ọmọ wọn nìbàdàn. Balógun Ìbàdàn májàmájà tí kára wájú lẹ́rú. Àná wa ní Bàdágìrì. Bùnmi ní kí n dúpẹ́ lọ́wọ́ ẹ dáadáa. Aya rere lọ́dẹ̀dẹ̀ rọkọ Bùnmi o. Aya tó more. Ó mọ̀ tọ́jú ọkọ, ó mọ̀ tọ́jú ọmọ, ó mọ̀ tọ́jú ẹbí, mọ̀ tọ́jú ará. Ọlọ́jọ́ ìbí ẹni March 31, Màmá Golden Jubilee, ọmọ wọn ní Bàdágìrì, ọmọ late Pagadonu Joseph. Bàbá tó dolóògbé lọ́jọ́ sí kọ́lọ́n kó délẹ̀ fún nínú rẹ̀. Iwájú tí bàbá dojú kọ wájú rẹ̀ ni. Ẹ̀yìn ẹ̀fílẹ̀ ò ní bàjẹ́ láéláé. Olúwàbùnmi rà tọ́ta yìí. Ọmọ mami, ọmọ lára,
Àṣàbí.
Àṣàbí ṣàdọ́là o, ọmọ wọn lábẹ́kúta. Abẹ́òkúta pẹ̀lú ìpara, ìpara jẹ̀bú, ìyẹn ní Rẹ́mọ. Màmá alálùbáríkà, màmá rẹ̀ mọ́mì ẹ̀kú ọdún ẹ̀nì. Golden Jubilee Bùnmi ó ṣojú yín nínú àlàáfíà, ọpẹ́ ní fádà ní wáyé. Olúwàbùnmi rà tàtà yìí. Màmá foyín sáyé mi yẹnu ró máa bí ẹ.
Màmá Fayọ̀ṣọlá, Màmá Fọlákúnmi, àwọn ọmọ alálùbáríkà, àwọn ọmọ olóríire, àwọn tádìrú tádìgbà fún ẹ lọ́la sátì lókè mi bẹ́ẹ̀ ṣàmì. Òrékè lẹ́wà màmá ó ní kí n pé ọpẹ́ ló yẹ, ọpẹ́ ló yẹ, mo wà láyé, mo wà láyé, ọpẹ́ ló yẹ kí n gbọ́.
Ọpẹ́ ló yẹ.
Màmá Golden Jubilee, Ayaba ló kù.
Ọpẹ́ ló yẹ. Mo wà láyé.
Orin ọpẹ́ ò gbà gírígírí, mo ṣe bẹ́ẹ̀ mú ní sẹ́lẹ́sẹ́ o. Ó wá ní kí pé onídúró mi ẹ̀ ṣe o. Abiyamọ lọ́jọ́ ìjà, akọmọ má lọ́jà. Ọba tí mi ò dámọ̀ tó dá mi mọ̀. Ọba tí yọ mí lọ́wọ́ oríṣiríṣi ewu. Ó ní mọ̀ bá ń pé aláàánú mi ẹ̀ ṣe o. Kábíyèsí, onídúró mi ẹ̀ ṣe o. Bó bá jẹ́yàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jẹ́yàn ló dúró ni wọ́n á ti sá lọ. Bó jẹ́yàn ló dúró ni wọ́n á ti máa ṣeré.
Onídúró mi ẹ ṣé o.
Kí n gbọ́.
Onídúró mi ẹ ṣé o.
Ọmọ lọ́jọ́ ìbí ẹni.
Onídúró mi ẹ ṣé o.
Olúwa bùn mi.
Bó bá jẹ́yàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Bó jẹ́yàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Dúró ni wọ́n ti sá lọ.
Wọ́n á ti sá lọ.
Bó bá jẹ́yàn ló dúró ni wọ́n ti máa
Wọ́n ti máa ṣìrègùn. Aláàánú ẹ o, kábíyèsí ọlọ́run ìyanu. Wo ká má fọ̀rọ̀ gùn. Èrò pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ tán ní máa kí ẹ kókó ọdún. Sista Jùmọ̀kẹ́ Joseph, register nurse, ìyẹn ní UK jẹ́gẹ́dẹ́. À ń fohùn ránṣẹ́ wọn ní a máa kí ẹ gidi gan ni. Ọ̀túnba Bọ̀dé Bọ̀dé mi Joseph, babaláyé, babolóyè rẹpẹtẹtẹ. Àwọn náà wọ́n ní kíkí ẹ dáadáa. Ọmọ ní Jùmọ̀kẹ́ Adéníjì, yẹ nílùú Luton, London. Gbogbo wọn náà fò ránṣẹ́, wọn ní káàkiri ẹ gbogbo ọdún. Yẹmí Joseph Mọ́rẹ́níkejì, Tèmítọ́pẹ́ pẹ̀lú Ọmọlára, gbogbo wọn pátápátá wọ́n fohùn ránṣẹ́, wọ́n ní káàkiri ẹ dáadáa. Wọ́n ní gbọ́dún ọdún kan ní sàmì. Àánú lórí gbà.
Adé orí ọ̀kín.
Bùnmi, àánú lórí gbà.
Adé orí ọ̀kín.
Aya Balógun kì máa ń ṣe mímọ̀ ọ́ ṣe.
Adé orí ọ̀kín.
Kì í ṣe mímọ̀ ọ́ ṣe sẹ́.
Adé orí ọ̀kín.
Ọlọ́run ló gbógo fọ́lẹ̀.
Adé orí ọ̀kín.
Àlọ́lọ́ ló gbógo fọ́lẹ̀.
Adé orí ọ̀kín.
Gbogbo bó ṣe dùnà tó ń dùn ṣe.
Adé orí ọ̀kín.
Gbogbo bó ṣe dùn tó ń dán.
Adé orí ọ̀kín.
Egun kébé eku tẹ́yẹ kébé ẹyẹ.
Adé orí ọ̀kín.
Àánú lórí gbà o.
Adé orí ọ̀kín.
Àánú lórí gbà sẹ́.
Adé orí ọ̀kín.
Sọ́lẹ̀. Ó wá ní kí n pé ọmọ ológo màmá rè. Ayaba lógun Bùnmi ọmọ tán sọ kí n gbọ́.
Ọmọ ológo màmá rè. Ayaba lógun Bùnmi ọmọ tó sọ.
Ìwọ ni Bùnmi o. Ọmọ wọn ní Badagiri, mo kí ẹ dáadáa. Aya wa ní Ìbàdàn. Àmàgòdì jùbìlì olóríire. Ìmùlẹ̀ dùgbẹ́ mi káká. Dùgbẹ́ káká ọmọ wọn ló jèṣà. 5 and 6 dùgbẹ́ káká. Ọlọ́lá láti èmi gángan Ìjẹ̀ṣà Jẹ́gẹ́dẹ́, Ìjẹ̀ṣà mọ́dù ọmọ àgbànàdà. Àwa lásì tòlótòló dúpẹ́
Ẹrù bàbá tí a ní sin pẹ́pẹ́ wọ́n jẹ́ dàgbà jèṣà kí má ṣe jòjògbó kákáká. Ọmọ awúre fàṣẹ bánú. Ọmọ ológo màmá rè Bùnmi Ayasidán yé mo bá ròde ìmúlẹ̀ dúpẹ́.
Ọmọ ológo màmá rè.
Màmá Golden Jubilee lẹ́ni.
Ayaba lókun Bùnmi ọmọ tó sọ.
Bíọ́lá ní kí ẹ o, Bíọ́lá Kúpọ̀lù yìí, Basiratu Busari, àwọn tí London Connection àyànfẹ́, gbogbo wọn pátá náà ní àkíyẹ o. Bùnmi wọn ní ẹ̀mí àṣekú pọ̀ dún láyé. Trendy Tẹ́mi Tẹ́mi International MC, Olúwakẹ́mi màmá rẹ̀, Kẹ́mi Kẹ́mi Balógun, Níkì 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 God, pẹ̀lú Bíọ́dún aya òyìnbó, Táíwò Adéọlá, Adéọlá mi màmá rẹ̀, Adébọ́lá mi màmá rẹ̀, Dixon ó ṣe mo dúpẹ́ dúpẹ́, ìyálájẹ́ gbogbo London, wọ́n ní kákìyàn gidi gan ni. Adéròǹkẹ́ ọ̀yàn, ìyálájẹ́ ní Manchester, gbogbo wọn náà ní akí ẹ o. Táíwò Adéọlá, Adébọ́lá Dixon Dixon, ìyálájẹ́ yẹnu ó máa pè ẹ́. Olúṣọlá Adégòkè, fashion designer, oníkìkí ẹ gidi gan ni. Ọmọ wọn ló ń du ẹgìn onílà méjì ṣaraṣara. Àti Jùmọ̀ Yusuf, ọmọ wọn láòjì, òun náà oníkìkí ẹ o, ẹ̀mí ẹ á ṣe púpọ̀ dùn láyé. Dúpẹ́ aya kàkà 5 and 6 fún mi bèbí, òun ló fowó lẹ̀ oníjẹ́gẹ́dẹ́ ṣẹ̀gẹ̀rẹ̀ bá ń ṣorí fún.
Ọmọ ológo màmá rè. Ayaba lókun Bùnmi ọmọ tó sọ.
Bùnmi òun ní ká jẹran pẹ́ lẹ́nu àtàndá, ṣùgbọ́n iṣẹ́ pọ̀ nílẹ̀ rẹpẹtẹ, tó bá tún dọdún tó ń bọ̀ má fohùn ránṣẹ́. Bùnmi aya wa nìbàdàn, màmá Golden Jubilee, ẹ̀kú ọdún, ìgbọ́dún ọdún kan ní Jẹ́gẹ́dẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀.
Ọmọ ológo màmá rè.
Ọmọ ológo màmá rẹ̀.
Ayaba lókun Bùnmi ọmọ tó sọ.
Happy birthday to ìyá mi, ẹ̀kú ọdún.